Ìwọ ni kó máa sọ tó bá fẹ́ sọ̀rọ̀ yìí lórí.
Wọ́n máa bá yín sọ̀rọ̀ ẹ̀ tí wọ́n bá yín sọ̀rọ̀ ẹ̀.
Iṣẹ́ tọrọ yẹn nìkan ni mo ní pé kẹ́ ẹ ẹni yẹn kó dúró, ẹ̀yin ẹ máa ṣiṣẹ́ gidi lókè ẹ wò àwọn sábà.
Ẹ bá mi pè wọ́n wá náà. Ẹ bá mi pa àbúrò yẹn wá.
Wọ́n ní mò ń padà bọ̀. Mo sì ń padà bọ̀.
Ọ̀gá ọ̀gá.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba aláwùrábí. A dúpẹ́ wípé lẹ́yìn òkú bàbá wa, ọmọ ikú tí kò gbọdọ̀ pa, ọmọ àrùn táwọn ò gbọdọ̀ ṣe, ọmọ òfò tó kú ò gbọdọ̀ ṣe. Bàbá lọ sùn níbi àwọn bàbá ńlá wọn. Lágbára Ọlọ́run, ọjọ́ jìnnà síra o. Wọ́n kí gbogbo orí ẹni tó wà níbi wípé wọ́n kú kalẹ̀. Àti ọba àti ìjòyè àti onílé àti àlejò wípé ẹ kú kalẹ̀. Gbogbo àwọn olórí tó wà bí ẹni ká sọ wí fún wọn wípé kábíyèsí o. Mi ò gbọ́. Ẹ dábàá, wọn kì í kí ọba lórí ìjókòó. Bàbá kú, bàbá kú. Ẹ jẹ́ ká jọ náà lọ́kọ̀ọ́ ká sọ wípé àlá.
Ẹ jẹ́ ká sọ wípé Allahu Akbar. Ẹ bá mi yòókù ànábì. Ẹ bá mi yòókù ànábì. Lágbára Ọlọ́run ànífọ́jọ́ ọlọ́jọ́ lọ. Gbogbo ẹ̀yin bàbá bàbá ó nígbà máa sọ fún pé kábíyèsí nígbà mẹ́ta. Ẹ jẹ́ ká kórí adé nílẹ̀, ẹ jẹ́ ká dìde níkàlẹ̀. Ẹ jẹ́ ká sọ wípé kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Lágbára ọlọ́ ikú bàbá yèyé. Àwọn lakí yẹn lágbára Ọlọ́run. May soul rest in perfect peace. Ọjọ́ jìnnà síra. Mo kí gbogbo ẹ̀yin baálẹ̀ baálẹ̀ àti onílé àti àlejò àtẹ̀yìn ọmọ ọba. Ọmọdé ni gbogbo yín fi jẹ́ lágbára ọlẹ́ máa fàgbà ló o. Ó dà ní báyìí kéré o. Kábíyèsí ní kí n sọ fún gbogbo yín wípé ẹbí mi pé kí ni? Ẹ béèrè pé kí ni o? Aláàfin ní kí n kí gbogbo onílé àtàlejò wípé òun lolúwa mi tí wọ́n yàn ní olórí ọba ọba o. Mo wí ire àbí mi wí ire? Lágbára Ọlọ́run ẹ̀yin kò ní bàjẹ́. Látòrí ọmọ ọba àti ayaba àti gbogbo àwọn òṣìṣẹ́ àti gbogbo ìlú, ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́. Ẹ bá mi ṣàmì wìtìwìtì. Ìlú Ọ̀yọ́ ò ní túká. Ẹ bá mi ṣàmì ẹ̀. Gbogbo ọ̀tá wà níbí àtẹlẹ́bàrẹ̀ o. Ẹ jọ̀ọ́ gbogbo bíbí gbà bẹ̀rẹ̀ ètò yìí. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ wípé gbogbo ọ̀tá wà níbí. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tó bá wá látòrí stage, àwọn ọlọ́pàá, ẹ jọ̀ọ́ torí ọlọ́mọ búlọ́ọ̀kì bẹ̀yẹn, wọ́n máa búlọ́ọ̀kì ẹ̀gbẹ́ bí bàtẹ̀gbẹ́ bẹ̀yẹn. Lẹ́yìn àwọn àlejò tó fẹ́ gbogbo máa wọlé stage yìí wá. Àwọn nìkan la máa fẹ́ lórí stage. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ní tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi bẹ̀ yín wípé ẹ jẹ́ ká tẹ̀lé àwọn òfin. Màmá mi tó ń lọ yẹn, màmá ẹ bá ní wọ́n fi kọjọ́ kò sí. Lágbára ọlọ́jọ́ jìnnà síra o. Ẹ ní báyìí, ètò tí bẹ̀rẹ̀ rárá, ṣùgbọ́n a máa ma sọ àwọn ọ̀rọ̀ ẹyọ kan méjì mẹ́ta lọ. Lágbára ọlọ́jọ́ òní tì wá o. Wọ́n ní kò lọ bá sí mi tẹ̀lé òní mo sáré ọmọ. Ẹnà bá sẹ́mi ọmọ oko láti ìlú Èkó wípé mi ò ní mo sáré ọmọ. Ó dáa, sábẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ pé kò ní mo sáré ọmọ. Fọwọ́ kan tó wà lẹ́yìn fọwọ́ kan nígbà yà. Fọwọ́ kan láyà. Ẹ máa mú lọ. Bíbí tí ẹ̀ṣẹ̀ tóbi tó mi ẹ̀yẹ̀ fọwọ́ kan mi láyà. Ta ló máa fọwọ́ kàn mí láyà báyìí? Ta ló máa fọwọ́ kan àyà mi? Ta ló lè fọwọ́ kan àyà mi? Wọ́n lè wà nínú àwẹ̀. Èmi ò sí nínú àwẹ̀ ń tẹ̀mí ò kìrìsìtẹ́nì lèmi o. Wọ́n lẹ́tọ̀ọ́ láti fọwọ́ kàn mí láyà. Fọwọ́ kan tó wà lẹ́gbẹ̀ẹ́ pé kò ní mo bójú ọmọ. Máa bá wọ́n lọ síbẹ̀. Máa bá wọ́n lọ sísàlẹ̀. Ṣé tí lọ́wọ́ lọ? Ó ti ń lọ. Ẹ fọwọ́ síbi tó wà nísàlẹ̀. Ẹ tó mú dání. Ẹ lè mú dání lágbára Ọlọ́run. Àwọn tàbí para wa àní fi gbọ́mọ sí o. Mo ní àní fi gbọ́mọ sí. Ẹ ṣé gan ni mo dúpẹ́. Mo kí gbogbo àwọn elédè tó wà níbí. Pàápàá àwọn elédè kejì. Ẹ mo bẹ̀rẹ̀ látòrí Haúsá. Wípé sọ̀nà o. Àkọ́yẹ Haúsá.
Ṣàánú kò bí ọjọ́.
Sẹ́nu Haúsá kù. Ṣé kò sí Haúsá ń bí? Mo dàgbọ́ kí gbogbo àwọn ìbílà tó wà ní pé wà ó ní mi. Ah, how many people wan die here? Wọ́n die. Ẹ ṣe ẹnìkan sọ wípé Ìjẹ̀bú òde àìsàn sùn. Èmi Ìjẹ̀bú ẹnìkan, èmi Ìjẹ̀ṣà nìkan Ìjẹ̀bú. Gbogbo àwọn tó wà níbí tọ́jú ọmọ Iléṣà ni mo kí. Ìgbà yẹn dúpẹ́ o. Kò sí Ìjẹ̀ṣà níbí. Bàbá máa ń wá sí Iléṣà náà. Bàbá máa ń bí bàbá ní ọwọ́ òkùnkùn àdìmú láti ìlú Ìjẹ̀ṣà. Kò sí Ìjẹ̀ṣà kankan níbí. Ní mo kí gbogbo yín Ìjẹ̀ṣà wípé ìgbà yẹn dúpẹ́ o. Bàbá mọ̀mọ́dé àti bàbá mi ayé rin àdá ọmọ Ìjẹ̀ṣà gidi ní mèrè. Èmi lọmọ olùṣe sí ìlú òtọ́wọ́. Èmi lọmọ àpàkàrà jẹ̀kọ́. Ẹ ṣá mi látẹ̀wọ́. Mo wá kí gbogbo àwọn ìlú Ọ̀yọ́ pátápátá wípé ẹ kú kalẹ̀. Lágbára ọlọ́ọ̀dọ́ àjìnà síra o. Ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́, kò ní túká o.
Ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́. Ẹ bá mi ṣàmì wìtìwìtì. Lágbára náà, ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́ o. Gbogbo nǹkan tẹ́ bá ti dáwọ́lé lọ́yọ̀ọ́, á máa di ṣíṣe ni o. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà tó wà níbí o. Ọmọdé ni mí o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò mọ̀ sọ. Ṣùgbọ́n lọ́nà ẹ̀yin àgbààgbà tó wà níbí, lágbára Ọlọ́run, mi ní ṣìṣe lójú yín o. Ẹ dákun, ẹ dákun, ẹ forí jì mí, gbogbo ẹ̀yin àgbààgbà tó wà bí àtọkùnrin àtọmọbìnrin. Àti gbogbo àwọn pìrìsẹ́ńtà pátápátá ni mo kí. Mi ò gbọdọ̀ lólódì kọ̀ọ̀kan níbí báyìí o. Wípé akú kalẹ̀, akú atótónu látàtàárọ̀. Ẹ jọ àfẹ́ ṣe gbogbo ẹ̀ ní wọ́ọ̀lù kọlù. Gbogbo àwọn màmá màmá, mo kẹ́yìn ọba, ẹ̀yin ayaba ọba, ẹ̀yin màmá màmá, lágbára ọlọ́ọ̀rọ̀ ní báyìí o. Ẹ̀ ní fọwọ́ gbọ́mọ sí o. Ọjọ́ jìnnà síra o. Ẹ ṣé gan ni, ẹ jọ, ó kù ìṣẹ́jú péréte. Àwọn táwọn wà ní ọmọ ṣe fẹ́yà fún wa. Àti àwọn bàbá ìmọ̀ ti ìmáàmù ààfin, àwọn náà máa ṣe fẹ́yà fún wa. Lágbára Ọlọ́run yóò ní tiwa o. Ẹ ṣàlùmí ẹ. Ẹ ṣàmì. Lágbára Ọlọ́run yóò ní tẹ̀lé àti ní o. Ẹ jọ ẹ olórin ẹ̀kọ́ orin ẹ̀jẹ̀ lọ́lọ́pàá.
Ẹ mọ̀ pé ẹ má bínú.
Mo ti dárúkọ ara mi. Mo ní má lè ní Àtinúkẹ́. Òbí yẹn bá sọ mi ìlú Èkó. Èmi ni wọ́n pè ní ọmọ oko. Wọ́n máa kàkàrà jẹ̀kọ́ from Lagos State. Ẹ̀ṣẹ́ mi látẹ̀wọ̀. Ẹ̀sìn mi yóò fi nígbà láìpẹ́. Mo dàbí ìbálẹ̀ pàtẹ́wọ́ dábì. Ta ni kí wọ́n gbọ́ kò tún ẹ̀gbẹ̀rún yín? Ẹnu wọ́n. Báwo ni? Ẹ ní ìgbà ẹgbẹ́ ti dúró bí ọ̀rọ̀ tó wà ní kí sọ̀rọ̀ ti dúró. Ta ni kí máa bọ̀ wá sẹ́gbẹ̀ẹ́ kí wá jókòó? Ọmọ ọba lèmi náà láti fi Iléṣà. Ta ni kí jókòó sí lẹ́gbẹ̀ẹ́ kan náwó? Ẹ̀yin kọ́ ẹ̀náwó sí yẹn. Ṣé mi ò fi ti yín ni? Bàbá, bẹ́ẹ̀ ṣe mi fi ti yín ni? Ẹ sọ fún mi kí máa bọ̀. Ẹ́ bọ́ọ̀lù mi níbẹ̀ yẹn. Ta ni kí máa jókòó sí ibẹ̀ yẹn? Ẹ wò pé mò ń bọ̀ wá jókòó sí i. Ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tì yín o. Tẹ́ ẹ bá rí wùmí tó bá sọ pé yóò rí yẹn, kò lè mọ̀ yàn mọ́. Ẹ mo rí ọmọ màmá mi, Madam Kòfó. Madam Kòfó nígbèlè, màmá mi dáadáa ni. A jọ wà níbi pàtí bàbá àbí ọkọ ya. A jọ ṣe gbogbo ètò ni. Màmá mi Madam Kòfó. Madam Kòfó nígbèlè. Ó yẹ káwọn náà wà bí lágbára olójú òní tì wá o. Olórin fún wọn bàpẹ́rẹ́tẹ tó kù tá a máa fi bẹ̀rẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Wọ́n ní aṣíwájú ilẹ̀ aṣíwájú mùsùlùmí tilẹ̀ Yorùbá. Wọ́n ní wọ́n dé ẹjọ́ àti dẹ́ta wọn náà ti dé bí o. Aṣíwájú Kamit Ọlátúndé Badmus. Wọ́n wà bí o. Sàlámà lẹ́kùsà o. Wọ́n kí tẹlẹ́kùn tẹlẹ́kùn tẹ̀sọ́ tẹ̀sọ́ o. Ìyálóde. Ìyálóde bàbá náà sílẹ̀ Yorùbá wọn náà wà bí. Màmá alágbára ọlọ́mọdé lọ fi ṣe máa bàbà lò. Mo kí gbogbo olóyè bàbá pátápátá.
Ohun tá a máa ń sọ pẹ̀lú problem àwọn èèyàn wa nìyẹn. Ṣé kò sí president kankan
Mo kí aṣíwájú.
Kò sí president kankan qualify lọ́yọ̀ State.
Àbí
Ibo ló lóko sí?
Wọ́n tẹ̀lé yìí ó sẹ̀lẹ̀ pípé èèyàn wọn lórúkọ.
Màá wá kí wọn. Màá wá kí wọn aṣíwájú tí Mùsùlùmí ilẹ̀ Yorùbá, Aláàjì Dọ́kítọ̀ Ọlátúnjí, wípé wọ́n káàbọ̀.
Ok, ó ṣe.
Lágbára Ọlọ́run, padà sílé gbogbo yín kò ní dá sí ikú o. Ẹ bá mi ṣàmì fún wọn.
Olórìṣà.
Ẹ̀yin ará ẹ bá mi ṣàmì. Ẹ ṣé, mo dúpẹ́. Mo kí ẹ̀jì tí bàbá mi kú bàbá yẹ̀yẹ́. Bàbá mi Báṣọ̀run Agbákin.
Káì, wọ́n lé ní gbogbo Haúsá ẹjọ́ ẹni ká yọjú sí mi. Nígbà tí mò ń pe wípé gbogbo àwọn tó bá Haúsá tó wà níbà mi ò rẹ́ nípa ìdá mi lóṣù wá ń sìn wọ́n ti dé. Tó wọ́n làwọn náà wà lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ bá mi kí wọn.
To, salamu alaikum jama'a nan. Mun gaishe dukanku da ku zo nan saboda babbanmu, babba mai kiyo wanda ya rasu. Allah ya ba mu lada na suwa. Rasu shi Allah ya ba shi lada mai kiyo. La haula wala quwwata illa billah. Sunana ne Imamu Sulaiman. Kun san za mu san wanda ya Hausa a nan. Da muka zo yi magana shi yasa suna tafiya ina mai jin Hausa Allah ya ba mu sa.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ẹ ṣé gan ni. Láti orí Ibà Ṣàgùn, Ibà Lágún, Lágùnà.
Lágúnná.
Ah, bàbá mi Lágùnà tiẹ̀. Mo mọ Lágùnà dáadáa, wọ́n mọ̀ mí bẹ́ẹ̀ ni tó mọ owó. Ẹ̀ mo kí gbogbo wọn. Àti Akínikú. Akínikú.
Alápinni.
Alápinni. Ẹ̀ gbogbo àwọn olóyè ọba Yájì.
Dákọ̀ Sàámù. Sàámù ńkọ́?
Ọ̀nà sọ́kùn. Olùsàmì.
Olúsàmì.
Olùsàmì. Olùsàmì. Àròlé ọba Agun.
Agbókòkò.
Agúnpópó. Wípé Agun.
Remi rere.
Agúnpópó.
Agúnpópó.
Agúnpópó. Ẹ ṣe kò dúpẹ́, má bínú. Ẹ mọ̀ báwa lè kó òyìnbó ni. Gẹ̀ẹ́sì la máa ń sọ.
Ẹ kò yìnbó pé.
Ẹ ṣe, ẹ má bínú, ẹ mọ̀ báwa lè kó òyìnbó òyìnbó òyìnbó.
Ẹ wá kọ́ Yorùbá lọ́yọ̀ọ́.
Kí gbogbo àwọn olóyè.
Wọ́n lè fi Yorùbá kan sí wọn lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n mọ̀ ọ́n.
Jàpàtà. Jàpàtà.
Bàtà ilé o.
Jàpàtà. Gbogbo àwọn jàpàtà pátápátá. Táwọn àgbàlagbà nígbà yẹn bá mi náwó sókè o. Àwọn jàpàtà. Lágbára ọlọ́dún òní sì yí o. Ẹ ṣàní wìtìwìtì. Lágbára ọlọ́dún òní sí gbogbo wa. Wọ́n ní èèyàn kan níbi bàbá mi. AYO. Àwọn kan láàfin kan ni. Lágbára ọlọ́dún òní sí yí bàbá. Bí ní wáyé tì. Ó ní mo kí ọba àríyọ̀. Àríyùn. Bá àríyùn. Aláàfin. Bàbá kẹtàn. Baálé oníkòkò. Balógun abókùnrin. Ọlọ́ṣà ọba. Àti ààrẹ àgbò bàbá lákàtà. Balẹ̀. Ẹ ṣe, mo máa dẹ́nu dúró díẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan pé program ò sí bẹ̀rẹ̀ o. Ìyálóde àlàfẹ́ lọ sí.
Sí Mr. Adigbite rẹ̀ kan.
Ẹ jọ máa padà wá ẹ fún mi ní ìṣẹ́jú péréte. Ẹ ṣé, mo dúpẹ́.
Wọ́n kàn stress wọn ni. Ó yẹ káwọn ẹni tó mọ wo àwọn pípù tí ó wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Kí ni ẹ̀ ò rọrùn? Ẹni tí yóò mọ tí yóò mọ ń pẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yóò mọ gbogbo pípé tiẹ̀. Ṣé kí ló fẹ́ sáwọn tó wà ń bi tẹ́lẹ̀ lè ṣe? Ẹ máa di wọ́n wọn káàkiri.
Òun kọ́ àwọn tó ń gbéṣẹ́ fún ni
Náà là ń sọ. Ẹnìkan tó mọ̀ ń pa ìlú yìí sí lẹ́gbẹ̀ẹ́.
Ní báyìí, ààfin tìlú Ọ̀yọ́ la wà níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ọjọ́ kẹjọ fún bàbá wa láàfin tìlú Ọ̀yọ́, Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà. Ọmọ kú tí kò gbọdọ̀ pa ọmọ àrùn tárùn gbọdọ̀ ṣe èyí tó ti lọ farasin sí ọ̀dọ̀ Olódùmarè níbi tí àwọn baba ńlá wọn farasin sí. Ní báyìí, ẹ máa fọkàn bá wa lọ. Ààrẹ Laji Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ àkọ́kọ́ fún gbogbo tìbútòrò ilẹ̀ Yorùbá. Àwọn náà wà níbí báyìí, wọ́n wà ní pẹ̀lú àwọn olóyè kọ̀ọ̀kan. Ojútólẹ́yìn náà ló ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí títí ẹ máa fi ọkàn bá mi lọ nígbà tí wọ́n sì máa fi àwọn bó bá ṣe ń lọ hàn yín, ẹ máa fọkàn bá mi lọ.
OYO, please. Alhaji OYO, ẹ yọjú sí wa. Alhaji OYO, ẹ yọjú sí wa. Nígbà tí a wà níkàlẹ̀ láti gbàlejò bàbá wa ọba sàfihàn náà fi gànà, ẹ káàbọ̀.
Ibi tó máa wà rèé.
Akẹ́yìn lọ́balọ́ba, ẹ̀ṣẹ̀ àdúpẹ́, ẹ̀kọ́ àbẹ̀ ìgbé ìṣe o.
Àwọn àṣà ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n sì ń ṣẹlẹ̀ náà ló fi jẹ́ pé
Láàrin agbolé àyín, alága ìjọba àbílẹ̀ Àtìbà wọ́n ti dé àyín, ẹ̀kú àlejò.
Hello? Hello?
Síwájú sí bàbá wa kábíyèsí ọba oúnjẹ òtìlú òkè òwò, wọ́n ti dé kalẹ̀, ẹ káàbọ̀. Akí ìyá wa Chief Mrs. Abakelawa, ọ̀tún ìyálọ́jà, ìyálọ́jà general, ẹ káàbọ̀. Ọ̀nàrẹ́bù Adébùmọ́lá, ẹ káàbọ̀. Ọ̀yọ́ Pinnacle Club wọ́n ti wà nínú wa, àti àwọn ìgbìmọ̀ ní Ọ̀yọ́ State Forum wọ́n ti wà níbí, ẹ káàbọ̀, ẹ ṣé àdúpẹ́ o. Akí bàbá wa His Royal Majesty Ọba Sàórò Kwara, ẹ káàbọ̀. Bákan náà, Ọba Mustapha Oṣuọlálé Oúnjẹ òtìlú òkè o, ẹ káàbọ̀, ẹ ṣé àdúpẹ́, ẹ kú ìdìde. Àwọn ìgbìmọ̀ ní Ọ̀yọ́ State Forum wọ́n ti wà láàrin wa, èyí náà ẹ káàbọ̀ o. A ti gbà àlejò ọ̀rọ̀ ọba ìlú Sàó, àwọn náà wá bí, ẹ káàbọ̀ o. Akí ẹ̀yin olóyè ọba, akí ẹ̀yin àgbàgbà tó bàbá ṣèlú, akí ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, akí ẹ̀yin ọmọ ọba, akí ẹ̀yin àgbààgbà ìlú, ẹ ṣé àdúpẹ́, ẹ̀kú àìgbẹ̀yìn tẹ́yìn ṣe. Wọ́n ní táwọn bá kó àwọn onísìnkú àwọn àgbẹ̀rún àsìkò ọ̀gbẹ̀rì. Ẹ ṣé àdúpẹ́ tẹ wá sọ̀rọ̀ lẹ́yìn bàbá wa o, ẹ ṣé àdúpẹ́ o. Wọ́n ní ìyá tó bá sọ ló fẹ́ wù lórí ṣòkòtò ẹ̀mọ́ ìyá o. Nígbà ìyá ti gbàlejò àwọn aṣojú bàbá wa His Imperial Majesty Ọba ẹni ìtàn láti ìlú Ifẹ̀, àwọn tí wọ́n rán wá rèé o. His Royal Majesty Adékúnlé Adébọ̀wálé, kábíyèsí, ẹ káàbọ̀. Bákan náà, àti gbàlejò bàbá wa Agbójú Agbólú Agbájé láti Ifẹ̀, ẹ káàbọ̀. His Royal Majesty Ọba Adéwálé Quadri, Olú of Ifẹ̀ pè mí, ẹ káàbọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Wọ́n ní àwọn bàbá wa, ọba kábíyèsí, bàbá mi ní kábíyèsí Ọba Ògúnwùsì Ọ̀jájá second. Ẹ dákun, ẹ jẹ́ ká sọ wípé kábíyèsí o. Ẹ bá mi gbọ́ wọn ní, ẹ jẹ́ ká sọ wípé kábíyèsí o. Wọ́n ní àwọn àlejò wọn wà níbí. Bẹ́ẹ̀ ni lótìtọ́ ni. Èmi olórí yín náà wà níbí, olórí bọ̀ǹkà láti ìlú Ilé-Ifẹ̀. Èmi ni mo hold meeting bí gbẹmọ tó wà lórí stage níbí. Lágbára Ọlọ́run, àpadà yìí sífẹ̀ kò ní yá títí kú o. Mo kí ìyálóde ti Yorùbá land, màmá mi Àlàbá lọ́sìn, wípé wọ́n kú kalẹ̀. Lágbára Ọlọ́run, gbogbo ìlú Ìbàdàn tí ẹ̀ ń gòkè sí ilẹ̀ Yorùbá, lágbára Ọlọ́run, ẹ̀yìn wẹ́nì kankan tì. Àbẹ́ òòṣà, àbẹ́ òòṣà, ọmọ ikú, ọmọ ikú bàbá yèyé, àbẹ́ òòṣà, àbẹ́ òòṣà wọlé. Àbẹ́ òòṣà ló wọlé yẹn. Àǹtí mi dáadáa. Mo kí lára àwọn olóyè bàbá mi Aláàfin ikú bàbá yèyé, bàbá mi Sàmù, torí Ọlọ́run mo wà lórí ìkúnlẹ̀. Ṣé kí ìdílé bàbá Sàmù? Mo fọlọ́ bẹ̀ yẹn, má bínú, ẹ má bínú, àwọn tó kọ orúkọ ni. Ìyálóde Àgbẹ̀kẹ́ ń gbé àwọn náà kú kalẹ̀. Lágbára ọlọ́jọ́ òní tì yín o. Ẹ jọ a máa gbà síra.
Nígbà tí a gba àwọn àlejò lọ́balọ́ba àti àwọn àgbààgbà. His Royal Majesty Ọba Dr. Fọlọ́runṣọ́ Àgọ́adé Mákànjú, the Àràgbérí of Ìrágbérí land, kábíyèsí, ẹ káàbọ̀. Bákan náà ìwé àti bá àlejò ọba aláyé, Ọba Dr. Adékúnlé, the Ọlọ́ba alẹ́ of Ọba alẹ́, kábíyèsí, ẹ káàbọ̀ láàrin wa ní àyè. Ọba Àkádì Ọlọ́kìnní ọ̀fìnkìnní Ọ̀ṣun State, kábíyèsí, ẹ káàbọ̀. Bí a bá ní tẹ̀síwájú wẹ́rẹ́wẹ́rẹ́, a ó máa kàn síra wa lẹ́ẹ̀kan sí i. Akira pé a káàbọ̀, ẹ̀ṣẹ̀ àdúgbò àpá àgbẹ̀yìn tẹ́yìn ṣe ọmọ àrẹ́dọ́gbẹ̀yìn tiwa náà o. Kábíyèsí Ọba Abdulaziz Aláyígbè of Ayígbè land, kábíyèsí, ẹ káàbọ̀. High Chief Bàbá Ààrẹ Àgò of Ìrágbèrè land, bàbá wa, ẹ káàbọ̀. Nígbà tí a tẹ̀síwájú gbígba àlejò, àgbà àlejò Chief Mrs Títí Oríjà Adésoyè, the Ìyálájé of Ọ̀yọ́ land, ẹ káàbọ̀. Olúwawo ti Ìwó, kábíyèsí bàbá wa Olúwo ti Ìwó, His Royal Majesty Ọba Abdulaziz Tẹ̀lú, ẹ káàbọ̀ o. Olórí Alimat Sadiya Ọlọ́tọ̀ Mamada, ẹ káàbọ̀. Màmá wa Alimat Sadiya Ọlọ́tọ̀, ẹ káàbọ̀. Bákan náà, Honourable Akeem ní báyìí a ti gba àlejò aṣojú Minister of Interior, bàbá wa Arẹ́gbẹ́ṣọlá, àwọn náà ti bọ̀ lójú ọ̀nà. Ní bàbá wa Alhaji Badmus, aṣáájú àdínní of Yorùbá land, àwọn náà ti wà ní àyè. Bàbá, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí akirapa káàbọ̀, ẹ̀ṣẹ̀ àdúgbò ẹ̀kọ́ àgbẹ̀yìn tẹ́yìn sí o. Wọ́n sọ wípé Honourable Akeem Honourable Akeem Abatira Ẹ káàbọ̀. Honourable Oyèwálé Ògúnmọ́lá, ẹ káàbọ̀.
Ẹ kú kalẹ̀ o, gbogbo orí adé, gbogbo ọrùn ìlẹ̀kẹ̀, gbogbo ẹ̀yin bàbá wa tí Ọlọ́run kó ayé lé lọ́wọ́, gbogbo ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run. Ẹ ṣé, ẹ kú ìdárò bàbá wa. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ ṣèfilọ̀ ráńpẹ́ kan ni. Ìwé kan jáde nígbà tí ikú bàbá yèyé tí wọ́n pé ọmọ 80 ọdún. A pè ìwé yẹn ní The Aláàfin of Ọ̀yọ́. Ẹ̀yin onílù alábùkù wọ̀nyí, ṣé mi ò sọ fún yín pé ẹ gbọ́dọ̀ bá gbé ìlù dójú agbo àbí lẹ́yìn agbo mọ́ ni? Yóò dáa fún yín o. Ẹ má ṣàìgbọràn o. Wọ́n pè ìwé yẹn ní The Aláàfin of Ọ̀yọ́, Power of Courage and Conviction. Ọgbà Yunifásitì Ìbàdàn láti gbìwé yìí lọ́lẹ̀ lójú gbogbo ayé. Àwọn tó wà nínú rẹ̀ wọ́n jẹ́ àkọọ́lẹ̀ àwọn ìrònú ikú bàbá yèyé lórí ọ̀pọ̀ tó ṣẹlẹ̀ nígbà wọn àti nínú ayé. Kábíyèsí ló lọ o, èròǹgbà wọn, ìmọ̀ wọn, òye wọn kò lọ. Torí náà ìwé yẹn ń bẹ lójú agbo yìí lónìí, ₦10,000 lẹ́yọ kan. Bàbá làwọn tó nífẹ̀ẹ́ sí, tẹ́ ẹ bá ti wá sí ojú agbo ẹ lọ́dọ̀ wa níbo ibi tí mo kọjú sí yìí, ẹ rí mbẹ́ kẹ́ra o. Ìfilọ̀ tó fẹ́ ṣe nìyẹn.
Nígbà tí à ń tẹ̀síwájú nípa gbígba àlejò, a ti gba àlejò Honourable Asimiyu Alárápé, ẹ káàbọ̀. Bákan náà, a ti gba àlejò Honourable Isiaka Kazeem Àrólé. Níbi táwa lónìí, olùgbàlejò pàtàkì Honourable Kabila Ọlákòjọ, àwọn náà ti wà ní àyè tí a ti bá. Ẹ káàbọ̀. Ọmọọba Níyì Ọ̀yátóyè, wọ́n ti wà níkàlẹ̀. Israel Majesty Ọba Tìmì láti ìlú Ẹdẹ, ẹ káàbọ̀. Bàbá wa Ọba Ọ̀kẹ́rẹ́ ti ìlú Ṣakí, amọ̀kìyí káàbọ̀. Pásítọ̀ Sùlọ́lá, ẹ̀sìn àdúgbò ẹ̀kọ́ ẹ̀kọ́ àbẹ̀tẹ́yìn ṣe. A kí àwọn ìdílé Agbélúwájé, àwọn ìdílé Agbélúwájé láti ìlú Benin Republic, ẹ màmá ṣéwò. A kí àwọn àlejò wa láti ìlú Kùbẹ́, ẹ káàbọ̀. A kí àwọn ẹgbẹ́ Ọba Adéyẹmí Group tí ìjọba ìbílẹ̀ Ọ̀yọ́ mẹ́rẹ̀ẹ̀rin, ẹ̀yin náà mọ̀ sí rẹ̀ mà káàbọ̀. A kí akọ̀wé ẹgbẹ́ APC Alhaji Ọmọọba Lánìtẹ́, ẹ káàbọ̀. Ẹgbẹ́ gbọ́ba ní láti ìlú Ìkòbẹ́, ẹ̀yin náà káàbọ̀. Bí a ti tẹ̀síwájú, akíra pé akó àgbẹ̀yìn lẹ́yìn ṣe. Wọ́n ní bí iná bá kú, àfi eérú bojú, bí ọ̀gẹ̀dẹ̀ bá kú, àfi ọmọ rẹ̀ rọ́pò. Ẹgbẹ́ Ọ̀yọ́ Eminent Assembly Kíkẹ́ support group, ẹ̀yin náà káàbọ̀. Alága Ọ̀yọ́ APC Àbíjó Àtìbà Ọ̀yọ́ West, ẹ káàbọ̀. Àti kí ẹgbẹ́ ọmọ Akólúwájé láti ìlú Àjàṣẹ́. Bákan náà kí mánéjà ẹgbẹ́ APC Àbíjó Àtìbà Ọ̀yọ́ West àti Ọ̀yọ́ East, ẹ̀yin náà káàbọ̀.
Ọba Mọ́sùn Àwẹ̀dálàwà, Ibà Ọ̀kẹ́sí. Ọba kábíyèsí Ọba Khalid Oyèbísí Ọ̀kẹ̀rẹ̀ Ṣakí. Bàbá wa kábíyèsí Aláyélúwà Ọba Rafiu Ọlálé Mustapha Ojo ti ìlú Òkè o. A ò sàìsí bàbá wa Sọ́ọ́lìù Oyèmọ́lá Azeez Sàbíkànnà ti ìlú Ìgànná nígbà tí a tó ń tẹ̀síwájú. Awolẹ̀ ayé bàbá ọba Ayọ̀ọ́lá Azeez Ọlátúnjí Ọlọ́kàákà àti Ọ̀kàákà ẹ mọ̀mọ́ káàbọ̀. Akí ọba Abíóyè Adébọ́lá Yẹ̀kí ẹlẹ́ẹ̀kọ́ di.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run la fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe níbẹ̀ yẹn.
Akí ọba Abíóyè Adébọ́lá Yẹ̀kí ẹlẹ́ẹ̀kọ́ ti Ìpàkó. Kábíyèsí ọba Reverend Adémọ́lá Olúgbilé Aládò ti Adó Àwáyè. Kábíyèsí.
Ṣéwù tí Ìlọrin ti wọlé o.
Bàbá wa Shehu Faruk láti Ìlọrin, àwọn náà ti wọlé, ẹ̀ka àbọ̀ mọ̀rẹ́ábá aláwàsáàlà àkìgbẹ́ ẹ̀ka àbọ̀.
Bàbá Mufti ti gbogbo Ìlọrin.
Akí kábíyèsí ọba Joel Ọlálérè Ọláwúwo Alẹ́pàtàkì Ìgbòho. Bàbá kábíyèsí ọba Ọláoyè Johnson Akínlóye Alámọ̀dù ti Àgọ́ Àmọ́dù, ẹ̀ṣẹ̀ àdúpẹ́. Baálẹ̀ ní Ọ̀yọ́ ní àyè, a ní àwọn àdúgbò àdúgbò, a ní àwọn ìlú kéékèèké tó ti di ìlú ńláńlá, a ní àwọn àwòrò àwòrò. Lára wọn ni àwọn baálẹ̀ baálẹ̀ tó wà níkàlẹ̀. Ó kí bàbá wa Baálẹ̀ Akéèta, ẹ mọ̀mọ́ káàbọ̀. Baálẹ̀ bá àdúgbò tí Aláàfin Ọ̀yọ́, ẹ káàbọ̀. Baálẹ̀ Jàbàtà, ẹ ṣé àdúpẹ́. Baálẹ̀ Kíyèsẹ́ní, ẹ káàbọ̀. Baálẹ̀ Olórì, ẹ káàbọ̀. Baálẹ̀ Àpáàrà, Àkìyí. Olóyè Ọlásọba Ọlọ́sà ọba, èyí lè ṣe àdúpẹ́ o. Olóyè Ọ̀nà Àkọ́lá tí Aláàfin Ọ̀yọ́, ẹ màmá kú àgbẹ̀yìn lẹ́yìn ṣe. Baálẹ̀ Oníkòrè tìlú Ìkòrè, ẹ ṣé àdúpẹ́. Baálẹ̀ Babalákàtà, lẹ́ẹ̀kan sí Akínyín. Baálẹ̀ Aláòdì, ẹ ṣé àdúpẹ́, àkóòdìdè. Baálẹ̀ Olúbayọ̀ ọ̀nà, ẹ ṣé àdúpẹ́ o, ẹ̀kú àgbẹ̀yìn lẹ́yìn ṣe o.
Bẹ́ẹ̀ni, àti olóyè Ọ̀nà Àká, Chief Samuel Adébóyè, Chief Títí Oríjà Adésóyè.
Kábíyèsí bàbá wa ọba Sunday Adépọ̀jù Onílò ìlú Òtù, ẹ̀ka àbọ̀. Alájà Chief Asisat Fọláṣadé Àbẹ̀ọ́, Ìyálọ́jà General for Ọ̀yọ́ State, ẹ̀ka àbọ̀.
Ọba Olóṣì Adégbọlá láti ìlú Ìkòbẹ́, wọ́n kí wọn wípé ẹ káàbọ̀ sí àárín wa.
Àti gbogbo lídà lídà àti àwọn ẹgbẹ́ APC Ọ̀yọ́ Federal Constituency, ẹ̀ka àbọ̀. Àwọn ọmọ Aláàfin láti ìlú Ṣàó, ẹ̀yin náà mọ̀ sí ẹ̀ka àbọ̀.
Aláàjì Taofeek sílẹ̀ ní pé kẹ́ yọjú sáwọn.
Àwọn ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin nílé lóko, ẹ̀ka àbọ̀. Bákan náà ẹ̀wẹ̀, akẹ́ àwọn ẹgbẹ́ ẹlẹ́gẹ̀ẹ́ Cassava Traders and Sellers Association, ẹ̀ka àbọ̀. Ẹgbẹ́ olóúnjẹ, ẹgbẹ́ olóúnjẹ sáàsàsà sáàsàsà, akẹ́ àwọn ẹgbẹ́ tẹ́lọ̀ lápapọ̀, ẹ̀ka àbọ̀. Àmúnidára bí ètò títẹ̀síwájú.
Mo kí kábíyèsí Dr. Nurudeen Adéṣọlá Lawal Tìmí ọ̀fin of Ẹdẹ Ọlọ́fà Iná. Bàbá, ẹ káàbọ̀ sà. Ṣe dáadáa lè dé?
Ẹgbẹ́ Ọ̀yọ́gbèmí Arẹ́sọ, àkìyẹ káàbọ̀. Àkí àwọn ìdílé àti ẹbí Ọláyínká láti ìlú Ìsàgàm, ẹ̀ka àbọ̀. A ò ṣàìkí ẹgbẹ́ NAFMED àtòkùn òyìnbó Ọ̀yọ́ àti agbègbè rẹ̀, ẹ̀ka àbọ̀. Níkàlẹ̀ ní àyè, akí ẹgbẹ́ ọlọ́jà Ọ̀yọ́ parapọ̀, ẹ̀ka àbọ̀. Honourable Ahmed Apatira.
Ẹ jọ, ẹ búlọ́ọ̀kì àwọn oníkámẹ́rà yìí o.
LCDA. Ìtìrẹ́ Ìkàtẹ́, ẹ káàbọ̀.
Tí ẹ bá ní nǹkan sọ fún wa, ẹ jọ̀ọ́, ẹ kọjá sẹ́yìn torí Ọlọ́run. Gbogbo ẹgbẹ́ ọlọ́jà Ọ̀yọ́ State, wọ́n ní pé kí n kí wọn.
Akí ẹgbẹ́ Ọ̀yọ́ parapọ̀ ti ààfin, ẹ káàbọ̀.
Olúfúnmiládé Òyẹ́tọ̀ kẹta, aṣojú Aláàfin ti ìlú Benin Republic fún gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n kí gbogbo àwọn ọmọ Aláàfin àti àwọn ayaba àti gbogbo ẹgbẹ́ àtàrà wípé ẹkú ibìkan o. Wọ́n kí gbogbo ẹ̀yin Ọ̀yọ́mèsì wípé ẹkú kàlẹ̀, ọjọ́ jìnnà síra.
Àkí àwọn ìyálọ́jà, olóyè Aláàfin, ìyálọ́jà Adépẹ́jú Bákàrè, ìyálọ́jà àti ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, ẹ káàbọ̀. Akí bàbá wa Sheikh Mufti, bàbá wa Sheikh Farouk Oníkíjìpá, mọ̀nàbà alàwàsálà, Mufti gbogbo ilẹ̀ Ìlọrin.
Ẹ jẹ́ ká kọjá sẹ́yìn ní kámẹ́rà lójú. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ní kámẹ́rà lójú.
Akí Alhaji Òkìkíọlá, ààrẹ Àgbẹ̀kọ̀yà, ẹ káàbọ̀.
Ẹ jọ̀ọ́.
Ẹgbẹ́ Àkàndá èèyàn ní Ọ̀yọ́ márààrin, akíyí káàbọ̀ lábẹ́ president Làṣìṣì Jẹ̀lílì, ẹ káàbọ̀. Ẹjọ́ tó náà wò wọ́n ní ẹni tó bá pààkì ọkọ̀ ìsójú ọ̀nà BDJ 06FG, wọ́n ní kẹ́ ẹ wá gbé o.
Ọmọọba Bùnmi Ọlábíyì, iṣẹ́ délẹ̀ fún ọ. Arábìnrin wa tó ràn wá lọ́wọ́ kóun sinmi díẹ̀ náà. Bùnmi, ìwọ àtàlẹ́kìtẹ́ máa bá ṣẹ̀ṣọ́ Máyọ̀sọ́lá ó jọ darapọ̀ mọ́ yín tó bá yá.
Ní ẹ̀ẹ̀kan sí i, ẹni tó gbé ọkọ̀ yìí sójú ọ̀nà BDJ 06F6, wọ́n ní kẹ́ ẹ wá gbé o. Wọ́n ló ṣe ìdúró fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Alhaji Taofik, wọ́n ní wọ́n fẹ́ rí yín o. Alhaji Taofik, wọ́n fẹ́ rí yín. Ẹgbẹ́ onípákó Ọ̀yọ́ àti agbègbè rẹ̀, ẹgbẹ́ àgbẹ̀yìn fẹ́yìnṣe, àkìyìn. Ẹgbẹ́ aláṣọ Ọ̀yọ́ àti agbègbè rẹ̀, ẹ màmá sí adúpẹ́. Àwọn baálẹ̀ baálẹ̀ á tẹ̀síwájú lórí wọn. Baálẹ̀ Òkè Àpó, baálẹ̀ Lóògùn Ọ̀fẹ́, baálẹ̀ Ọ̀tún Fárẹ̀mí, ẹ mọ̀mọ́ káàbọ̀, ẹkú àgbẹ̀yìn tẹ́yìn ṣe. Baálẹ̀ Olúfayọ̀, baálẹ̀ Ẹ̀kẹwàá, baálẹ̀ Àgùọ́, amàmà kì í pẹ́ ṣe ẹkú dìde. Baálẹ̀ Àgọ́ Ọ̀yọ́, baálẹ̀ Àpáàrà, ẹ̀ṣẹ̀ àdúpẹ́ o. Wọ́n ní ẹni ó sojú òṣèun bí ẹni ọ̀sẹ̀ yìí. Nígbà tí à ń lọ lọ́wọ́lọ́wọ́, a kí bàbá wa, ẹ̀gbọ́n wa, ọmọọba Ògúnmọ́lá, ẹ̀ka àbọ̀, ẹ̀kú kalẹ̀, ẹ̀kú ara fẹ́ra pọ̀, ẹ̀kú ọ̀pọ̀ èèyàn. Bàbá wa CA Ajíbádé, leader APC Ọ̀yọ́ zone, APC leader gbogbo Ọ̀yọ́ zone lápapọ̀, akínyìn o. Alhaji Teslim Adédìran, akínyìn.
A kí yín o. Mo fẹ́ fi àsìkò yìí kí Honourable Lékè Ọ̀yátókun. Mo fi àsìkò.
Yìí kí Honourable Lékè Ọ̀yátòkun, Honourable Túnjí Akínbíyì, Honourable Tọ́ṣọ́ Akínrìnọlá àti Honourable Azeez Tijani. Mo tún gbọ́ wípé ààrẹ Àgbẹ̀kọ̀yà, High Chief Kamardeen Òkìkíọlá, àwọn náà wà ń jókòó tí wọ́n wá ṣe ayẹyẹ ìkẹyìn fún bàbá wa, ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òrìṣà.
Bàbá kábíyèsí ọba Rájí Bashiru Adéyanjú, olóko ti ìlú Òkò, ẹ̀ka bọ̀ o. Bàbá wa Alhaji Yakub Mainasara, Amil Mumini Ọ̀yọ́ àti agbègbè rẹ̀, bàbá ẹ̀ka bọ̀. Ẹgbẹ́ Road Transport and Employers ti Ọ̀yọ́ àti agbègbè rẹ̀, ẹ̀ka bọ̀. Akẹ́gbẹ́ wẹ́dà Ọ̀yọ́, ẹ̀ka bọ̀.
A tún fi àsìkò yìí kí ẹgbẹ́ Tinubu Legacy Forum Group. It's a non-governmental organization. Ẹ ṣeun, a kí yín, ẹ káàbọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ fi ara balẹ̀ o. A kí gbogbo àwọn ọlọ́lọ́mọ ọba pátápátá àti àwọn mọ́gàjí mọ́gàjí wa, mọ́gàjí alólódù, wọ́n wà ń bí o. Mo rò pé wọ́n ti kí wọn. Gbogbo àwọn aṣojú ìdílé Agúnlóyè, wọ́n wà ń bí láì ló ń kà. A kí àwọn náà káàbọ̀. Gbogbo wa náà lájọ ń dágbére fún bàbá wa tó lọ. Tiwa náà dá o, ẹ ṣé o. Ẹ jọ̀ọ́, gbogbo èrò tó wà lójú agbo, ẹ lọ jókòó, a ti fẹ́ bẹ̀rẹ̀ ètò náà báyìí. We request, please, that all of us standing within this circle should please relocate because the 8th day interreligious prayer sessions is about to commence. We are suspending the recognitions and introductions for the time being. As you will notice in the program in your hands, there will be interludes to the prayer sessions. We may then be able to catch more of the recognitions and introductions as well as do a few other things. That is during the interludes. So I'm now going to request our Christian leaders to be prepared. The Christian leaders are coming on to lead us under the auspices, the umbrella of the Christian Association of Nigeria, CAN. A fẹ́ kí àwọn aṣojú kábíyèsí ọlọ́wọ̀ tí wọ́n ti wà ń bí, bàbá wa Amos Adékúnlé Aládéṣẹ̀yẹ, tí wọ́n ń ṣojú kábíyèsí ọlọ́wọ̀ fọ̀wọ̀. Bẹ́ẹ̀ náà sì ni Láti àfẹ̀júmọ́ ni àwọn aṣojú Kábíyèsí Ọwá Ọbọ̀kún Àdìmúlà tí gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà làwọn náà ti wà ń bí tí wọ́n ń sojú bàbá wa. A kí yín, ẹ káàbọ̀ o, ẹ ṣé púpọ̀. Báyìí, I will invite the leaders of the Christian Association of Nigeria to take control, and you are free to use this platform.
Location yìí dáa pọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ lọ jókòó fún Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ó dàbẹ̀ kó máa fún wa ní àyè ni. Ẹ dákun, ẹ̀yin bàbá wa, ò fi ṣe àfojúdi, a ò sì fẹ́ máa dà yín láàmú.
Àwọn tá a torí wọn gbà ó wà fún wọn.
As we are starting the program now, the Christian Association of Nigeria, Oyo State, and Oyo Zone, they are all here. I will call on Apostle Femi Ilori to give us an opening prayer. Bàbá wa Ìlọrí, ẹ wá fún wa ní àdúrà bẹ̀rẹ̀.
Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín, a gbé yín ga. Ní ilẹ̀ Ọ̀yọ́, ní ilẹ̀ Yorùbá, Olúwa gba ọpẹ́ wa. Ọlọ́run ọ̀run ayé, Olúwa gba ìyìn wa. A bẹ̀rẹ̀ ètò yìí lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, ní orúkọ tiẹ̀. Olúwa gba ìṣàkóso. Gbogbo àwọn tẹ́ ó lò, Olúwa ló wọn ní agbára. Lord, we thank you for your favor. Lord, we pray that you take control and the people, the person that you are going to bless us, that you empower them from heaven for your glory in the mighty name of Jesus. And let all souls here be mightily blessed in Jesus' mighty name we have prayed.
Amen. I will call on the chairman, Oyo Zone CAN, to come and give the welcome speech. Alága Ọ̀yọ́ Zone.
Praise the Lord. Ní orúkọ Jésù Kristi, olórí ìjọ àti gbogbo ẹgbẹ́ onígbàgbọ́ ní ilẹ̀ Ọ̀yọ́ ní local government mẹ́rẹ̀ẹ̀rin, ó ní a kí àwọn ọmọ bàbá wa, ikú bàbá yèyé, His
Imperial Majesty.
Ọba Lámídì Ọláyíwọlá, àti gbogbo àwọn ọmọ ẹbí àtàrà, àgbàdúrà wípé ọjọ́ ọdún ló jìnnà síra wa, ẹkú aláfẹ́ra ní orúkọ gbogbo onígbàgbọ́ ní ilẹ̀ Ọ̀yọ́, a kí gbogbo àwọn bàbá wa ní àti state, gẹ́gẹ́ bí àwọn aládarí wa ní state ẹbí onígbàgbọ́ tí wọ́n wà láàrin wa, alága wa, akọ̀wé, igbákejì, kejì àti àwọn mìíràn wọ́n wà láàrin wa, àti gbogbo àwọn adarí wa ní ẹ̀ka gbogbo ní ẹgbẹ́ onígbàgbọ́ wọ́n wà láàrin wa, kí wọ́n káàbọ̀ láàrin wa. A kí gbogbo àwọn ọba, a kí gbogbo àwọn ìjòyè, a kí ọ̀tọ̀kùlú wípé ẹ káàbọ̀. A gbàdúrà wípé ìgbẹ̀yìndà bàbá wa yóò já sí ìtẹ̀síwájú, yóò sì já sí àlàáfíà. Jésù Olúwa wa.
Bíbélì kíkà.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Alààyè ọkàn, ẹ ké hallelujah.
Hallelujah.
A rí Bíbélì kíkà fún ìsìn àdúrà ọjọ́ kẹjọ ti bàbá wa Ọba Adéyẹmí kẹta nínú
Ẹ jẹ́ hallelujah. Ẹ jẹ́ á tẹ́tí sílẹ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run, Reverend Dr. Eyitayo.
Olúwa bá wa sọ̀rọ̀ rẹ, súre fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Bàbá àti ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Mo kí ẹnì kọ̀ọ̀kan wa, àwa lọ́balọ́ba, àwa ìjòyè, àwa ìlú, ìránṣẹ́ Ọlọ́run, káàbọ̀ sílé ètò pàtàkì tí a ń ṣe lónìí. Ní wákàtí kékeré yìí, a rán mi sí yín. Bàbá wa kábíyèsí tí wọ́n ti sùn, ohun tí à ń sọ lónìí wọn ò lè gbọ́ mọ́. Ṣùgbọ́n àwa tí a wà ní ìkàlẹ̀, àwa ni a ní gbólóhùn yìí. Ohun tí a rán mi sí lónìí ni pé ṣe àtúntò ilé rẹ. Put your house in order. Put your house in order. This message is for everyone. Ẹni tí a rán iṣẹ́ yìí sí ní ìbẹ̀rẹ̀, òun ni ọba Ẹ̀sìkáyà nígbà tí ó ṣe àìsàn ní ojú ikú. Ó bẹ Ọlọ́run, Ọlọ́run sì gbọ́ àdúrà rẹ̀, a sì ṣe ọdún fún ọdún rẹ̀. Ṣùgbọ́n tí wọ́n ṣàdúrà tó gbà tó ta sọ fún ni pé àtúntò ilé rẹ̀. Put your house in order. Àwọn olùkọ́ mi, ẹlẹ́ni iṣẹ́ yìí ní wákàtí ọ̀wọ̀ yìí. Ìdí àpájọ ní pé a ò mọ ọjọ́ tí a ó sì wá lọ́wọ́ iṣẹ́. Put your ministries in order. Every father, every mother here present, put your house in order because nobody knows when death will come. Ohun kan tó jẹ́ pé lẹ́yìn rẹ̀ tí ó lè fa wàhálà bá ìdílé, bá ẹbí, bá ìlú, orílẹ̀-èdè tàbí ìpínlẹ̀, ṣe àtúntò wọn. Ẹ̀ tí ẹ̀ ń gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀ yìí, ẹ̀ tí ẹ ti kọ́ ilé pamọ́, ìyàwó yóò mọ̀, ọmọ yóò mọ̀, everything in order. Àdúrà mi sọ ni pé ní ọjọ́ tí ó parí iṣẹ́ láyé yìí, nígbà tá a bá tó sọ́dọ̀ bàbá, nǹkan àbámọ̀ kò ní gbogbo ẹnu rẹ. Ó tó di ọjọ́ yẹn tí a ó ṣiṣẹ́ ọlọ́wọ́ iṣẹ́, ohunkóhun tó wà nínú ayé rẹ tí ò ní mú kọ́ bá Jésù jọba, ṣe àtúntò wọn. Tún ilé rẹ tò, tún ọ́fíìsì rẹ tò, tún ibi iṣẹ́ rẹ tò, tó bá wà dàbẹ́ ni pé lọ́jọ́ ìdájọ́ bá ti kàbáwọn bọ ẹnu rẹ. This is my message for you, and the Lord will bless you as you comply in Jesus' name.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù máa yé wọn. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù máa yé wọn. À ń lọ sí agbọn àdúrà báyìí. Àkọ́kọ́ àdúrà náà ni bàbá wa Reverend Dr. Peter Ajawo bá wa gbà fún àwọn ọmọ, ìyàwó àti gbogbo ìdílé.
Wọ́n á dúpẹ́ lọ́wọ́ yín torí pé ṣeun. A gbàdúrà fún gbogbo ìdílé, ìyàwó, àwọn ọmọ àti ẹbí, Olúwa yóò dì í mú. Ó béèrè fún Ọlọ́run ìtùnú, orúkọ fún Jésù yóò tù yín nínú.
Àmín.
Mo béèrè fún ìtọ́ni Ọlọ́run, mo béèrè fún ìgbésẹ̀ gbogbo èyí tó kù tẹ́ gbé, Olúwa yóò tọ́ yín sọ́nà. Gbogbo ẹnikẹ́ni tó ń ronú pé kí ló kù, kí ni mo ṣe, Bíbélì sọ fún mi pé àwọn tí à ń ti ọwọ́ ẹ̀mí Ọlọ́run ṣamọ̀nà fún àní ìṣọmọ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi, Olúwa yóò ṣe amọ̀nà yín.
Àmín.
Ọ̀rọ̀ yín yóò já sọpẹ́.
Àmín.
Lórúkọ Jésù Kristi, nígbẹ̀yìn àwọn àbáyé dúpẹ́.
Àmín.
Olúwa yóò ṣe ọ̀nà yín rere.
Àmín.
Yóò sì ní tì yín.
Àmín.
Olúwa yóò ràn yín lọ́wọ́.
Àmín.
Yóò sì gbé yín sókè.
Àmín.
Ní orúkọ Jésù Kristi, Olúwa àtìgbàlà wa.
Praise the Lord. Àdúrà fún ìlú Ọ̀yọ́ àti gbogbo agbègbè rẹ̀. Bàbá wa Right Reverend Dr. Williams Aládékùgbé.
Ọlọ́run alágbára àti ipá, a dúpẹ́ lọ́wọ́ yín fọ́jọ́ òní. Àwa gbàdúrà ní pàtàkì àti lákànṣe fún ìlú wa Ọ̀yọ́ àti agbègbè rẹ̀. Jẹ́ kí àlàáfíà yín ó máa túbọ̀ jọba.
Àmín.
Ìdàgbàsókè kó máa bá wa. Ikú bàbá láàrin wa má jẹ́ ó jẹ́ sísẹ̀ tẹ̀lẹ́. Ní ìlú Ọ̀yọ́ àti agbègbè rẹ̀, ohun gbogbo kó máa tùbà kó máa túṣe.
Bàbá, mo gbàdúrà lórúkọ Jésù Olùgbàlà. Orígun ìlú yìí mẹ́rẹ̀ẹ̀rin, Olúwa, ẹ máa jọba. Ipa Sátánì, ẹ bá lè bà á jẹ́. Agbára èṣù, ẹ sọ́ọ̀dù fọ́. Epo bàbá májò jẹ́ sísẹ̀ ìtẹ̀lẹ́. Ní ìlú Ọ̀yọ́ àti agbègbè rẹ̀, àgbà májò tán níbẹ̀ ọ. Nínú ẹnìkọ̀ọ̀kan, àgbà májò tán ọ. Ohun gbogbo mèremère tí mú ìlú tẹ̀síwájú ti wà ní ìlú Ọ̀yọ́ àti agbègbè rẹ̀, Olúwa pèsè rẹ̀ fún wa. Ní ìlú yìí, ká máa lálàáfíà, ká máa ní ayọ̀, kí ìṣẹ́gun máa jẹ́ tiwa. Ọ̀nà gbogbo tó wọ ìlú yìí, Olúwa yà sí mímọ́. Ilẹ̀ ìlú yìí ò gbúdọ̀ gbàbọ̀dẹ̀.
Àmín Jésù.
Ìṣẹ̀dá ìlú yìí ò gbúdọ̀ gbàbọ̀dẹ̀.
Àmín.
Ewu ò gbúdọ̀ wú ìlú yìí.
Àmín.
Ọ̀rọ̀ ìdáwọ́lérí fẹsẹ̀ jálẹ̀ kò gbúdọ̀ ṣẹlẹ̀.
Àmín.
Ìgbèrò ìgbèrò àníke nílùú yìí.
Àmín.
Ayọ̀ Ọlọ́run á máa bá wa gbé.
Àmín.
Ògo Ọlọ́run á máa farahàn. Ẹwà Ọlọ́run á máa jọba. Lẹ́nì kọ̀ọ̀kan a ó rí ṣe ọ, yóò sì tù wá lára. Lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Praise the Lord. Àdúrà kí Ọlọ́run fúnra rẹ̀ yan ọba tuntun fún wa, bàbá wa M.O. Taiwo.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ̀yin lẹ́ni ilẹ̀ Ọ̀yọ́ fúnra ara yín, Olúwa. Ẹ̀yin lẹ ẹ̀ẹ́dọ́ fúnra ara yín, Olúwa. Ẹ̀yin lẹ ti bá adébi tó dé lọ́wọ́lọ́wọ́ báyìí, Olúwa. Ọlọ́run, abẹ́sẹ̀ ìpàṣípààrọ̀ lórí oyè. Ẹ̀yin nìkan ni ọba tó lè yàn fún wa. A béèrè pé lórúkọ Jésù, ẹ̀yin ẹni tẹ́ ẹ fẹ́ fún wa. A fẹ́ fi ọwọ́ ara wa yàn. A fẹ́ fi ọgbọ́n orí yàn. Ṣùgbọ́n fẹ́ ìmísí àti ìtọ́ni ẹ̀yin Ọlọ́run tó fẹ́ yàn fún wa fúnra wa.
Àmín Jésù.
A gbé gbogbo àwọn Ọ̀yọ́ Mèsì sókè sí i. Àwọn tí wọ́n wà ní agbọn ìjánu láti ṣe ètò wọ̀nyí. Ẹ̀mí mímọ́ ọ̀yá gbé wọn wọ̀.
Àmín.
Gbogbo àwọn Ọ̀yọ́ Mèsì pátá, ẹ̀mí Ọlọ́run wọnú ayé wọn.
Àmín.
Ìran ẹni tá ẹ fẹ́ láti torí àpèrè yìí, lórúkọ Jésù, Olúwa ẹ fi hàn fún wa.
Àmín.
A fẹ́ kí kankan nínú wọn kó jẹ́ alábẹ̀tẹ́lẹ̀. A fẹ́ kí kankan nínú wọn kó jẹ́ olójú kòkòrò. A fẹ́ kí kankan nínú wọn kó jẹ́ ẹni tí ń béèrè owó. Ṣùgbọ́n ká báyìí gba ìfẹ́ ẹ̀yìn Ọlọ́run tó bá rí ní Olúwa mí sí wọn.
Àmín.
Gbogbo àwọn tọ́rọ̀ yìí kàn, Olúwa wọnú ayé wọn.
Àmín.
Gbogbo ìdílé tó kàn, Olúwa wọnú ayé wọn.
Àmín.
Ọlọ́run àlàáfíà lẹ́yìn Ọlọ́run. A fẹ́ kí ètò náà kó lọ ní ìrọwọ́rọsẹ̀. A fẹ́ kí àlàáfíà yóò jọba nínú yíyàn. Olúwa gba ògo. Ẹ̀mí mímọ́ gba ògo. Ọlọ́run alààyè gba ògo. Ọlọ́run, nígbà tí ẹ̀yàn fún wa, a ò ní kábàámọ̀. Ìlú Ọ̀yọ́ lápapọ̀, Olúwa jẹ́ fàyè gbà yín. Gbogbo ẹni tọ́rọ̀ kàn nípa ètò ọba tuntun, Olúwa jẹ́ fàyè gbà yín.
Àmín.
Ayérayé jẹ́ fàyè gbà yín. Ẹ wọnú ayé àwọn tọ́rọ̀ kàn lọ. Gbogbo àwọn tí a ní sí nídìí ètò yẹn ṣùgbọ́n tó yẹ ká máa gbàdúrà. Iṣẹ́ tiwa ni lórúkọ Jésù ràn wá lọ́jọ́ lè gbàdúrà pẹ̀lú wọn. A dúpẹ́ lọ́wọ́ nítorí pé ó yàn fún wa.
Àmín.
Ògo padà jẹ́ ti ẹ̀yin Ọlọ́run.
Àmín.
Ilẹ̀ yóò sì wà lálàáfíà.
Àmín.
Ògo Ọlọ́run ó sì sí ìdìbò pẹ̀lú.
Àmín.
Ògo ní fún yín Ọlọ́run wa.
Hallelujah.
Pẹ̀lú ìrẹ̀lẹ̀ la béèrè lọ́wọ́ yín Ọlọ́run.
Yes.
Ọkàn wa sì balẹ̀ pé ẹ ṣe tuntun fún wa. Ògo ní fún orúkọ mímọ́ yín. Ní orúkọ tó ju orúkọ lọ, àní Jésù Kristi Olúwa wa.
Àmín. Praise the Lord. Àdúrà kẹrin wọ́n gbà fún CAN Ọ̀yọ́ zone, Nàìjíríà àti Ọ̀yọ́ State, pàápàá jùlọ Nàìjíríà lápapọ̀, kí Olúwa kó gba àkóso. Bàbá wa MP Olúwatóbi.
Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run tí gbogbo agbára àti ipá ń bẹ lọ́dọ̀ ẹ̀. Adúró ní lórúkọ rẹ̀, Olúwa. A gbé gbogbo àpapọ̀ onígbàgbọ́ sókè sẹ́yìn Ọlọ́run. Lórúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ dì wá mú. Láti Ọ̀yọ́ zone, déédé ìjọba ìpínlẹ̀, déédé orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, ìbútòrò orílẹ̀-èdè gbogbo ẹlẹ́mọ̀, zone kọ̀ọ̀kan nípa mẹ́fẹ̀ẹ̀fà orílẹ̀-èdè pín sí àti ìpínlẹ̀ Ọ̀yọ́ fúnra rẹ̀, Ọlọ́run ẹ dì wá mú. Ìjà ẹ̀sìn ẹ má jẹ́ ó ṣẹlẹ̀. Àìgbọ́ra ẹni yé ẹ má jẹ́.
Ó ṣẹlẹ̀. Èmi ti Pọ́ọ̀lù, ti Pétérù, ti Kéfà, ẹ má jẹ́ ó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí àlàáfíà ní ìṣọ̀kan àtìrẹ́pọ̀ ẹ jẹ́ ó jọba láàrin wa. Ẹ máa tẹ̀ wá síwájú, ẹ dì wá mú lára, ẹ dì wá mú lẹ́mẹ̀ẹ́. Pàápàá jùlọ ní ilẹ̀ Ọ̀yọ́, àgbàdua wàhálà àti èdè àìyedè lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ má fààyè gbà á. Lẹ́yìn ìpapòdà bàbá, ẹ jẹ́ máa tẹ̀síwájú. Ẹ gba àkóso, ẹ ràn wá lọ́wọ́ Ọlọ́run. Àwọn aṣáájú wa dọwọ́ rẹ, ẹ̀mí mímọ́ ẹgbẹ́ wọn wọ̀. Bẹ̀rẹ̀ látọ̀yọ́ sọ èdè state, èdè national, gbogbo ọjọ́ ẹjẹ́ ṣáṣú nínú ìgbé àwọn onígbàgbọ́ lápapọ̀. Ọgbọ́n, ìmọ̀, òye tí wọ́n fi máa to gbogbo ọ̀rọ̀ tí ó máa tò títẹ̀síwájú ó sì wà lórúkọ Jésù. Ọlọ́run, ẹgbẹ́ wọ̀ wá, ẹgbẹ́ àkóso Ọlọ́run.
Àmín.
Àwọn èèyàn ògo ní forúkọ yín Ọlọ́run.
Àmín. Hallelujah.
Adúgbò torí bẹ́ẹ̀ ti gbọ́.
Thank you, Jesus.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ah, praise the Lord. Níparí, a lọ gbàdúrà, wọn dẹ̀ sórí ọ̀fẹ́ fún wa. Bàbá wa alága pátápátá fún gbogbo ẹgbẹ́ onígbàgbọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Apostle Kọ́ni Akínyẹmíjù PhD.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ láti Jésù, bàbá wa Ọlọ́run wa, ọba tó ní ká béèrè, àwọn onígbà oníkàtẹ̀lẹ̀ kò ní òṣì fún wa. Ẹni bá ṣe sọ́pẹ̀lẹ́ fún wa ló ṣe ṣe. Bàbá, gba ọpẹ́ wa. Àdúpẹ́ fún ìgbésí ayé tí bàbá wa gbé ní orílẹ̀ alàyè. Bàbá, gba ọpẹ́ wa. Lórí ìdílé wọn, lórí gbogbo ọ̀nà wọn, gbogbo ẹlẹ́rìí, gba ọpẹ́ wa. Gbogbo àdúrà táwọn gbà ní wákàtí kúrò àkọọ́lẹ̀ àṣẹ wọ́n pàṣẹ gbọ́ tiwa. Bàbá, má fi wá sílẹ̀ o. Ní òní jẹ́ àkópa o. Ní orúkọ Jésù, gbogbo àwọn táwa á padà láyọ̀ àtàlàfíà. Oore ọ̀fẹ́ tí bàbá tó máa tẹ̀lé yóò máa bá wa gbé. Ẹ̀mí máa rọ̀gbà yí wa ká. Ẹ̀mí máa tọ́ wa sọ́nà. Ẹ̀mí máa darí wa. Ọkàn wa ó balẹ̀. A ó máa láṣeyọrí. Ní orúkọ Jésù Kristi, ọkàn wa ó balẹ̀ o. A ó máa rí náà, a ó máa rí lò. Ní àsìkò tí bàbá lọ, bàbá, orílẹ̀-èdè Nàìjíríà kálàfíà kó jọba. Ní Ọ̀yọ́ State, kálàfíà kó jọba. Ní ìlú Ọ̀yọ́, kálàfíà kó jọba. Ní oore ọ̀fẹ́ ti bàbá, oore ọ̀fẹ́ ti ọmọ, oore ọ̀fẹ́ ti ẹ̀mí mọ́, kó sọ̀kalẹ̀ kó darapọ̀ mọ́ wa, kó máa bá wa gbé, kó máa tọ́ wa sọ́nà, kó máa bùkún fún wa, kó máa pa wá mọ́, kó máa ṣaláàbò lórí wa nísìnyí àti títí láéláé.
Àmín. Hallelujah mẹ́ta tó dáa. Hallelujah, hallelujah, hallelujah.
Praise the Lord.
Hallelujah. Nígbà tí àdúrà lọ lọ́wọ́lọ́wọ́, agbàlejò ọba tó wọ̀ láti ìlú Ọ̀yọ́ àti agbègbè rẹ̀, Chief Oyèfẹ́mi Bàṣírù Àrọ̀nà. Bákan náà, ẹgbẹ́ aláṣọ Ọ̀yọ́ àti Abidjó lábẹ́ baálẹ̀ Ọ̀tún Fárẹ̀mí, bàbá ẹgbẹ́ wọn, wọ́n gba àdúrà bàbá wa pé Ọlọ́run tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Agbàlejò ọba Ismaila onímìíní ìlú Ìmìnì. Bákan náà, agbàlejò Ayọ̀délé Ọ̀ṣunlànà àti Bọ́lá Ahmed, bàbá sójú bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ̀ka àbọ̀.
Your Royal Majesties, Your Excellencies, Your Honor. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ máa ṣe ń wá o. Ẹ ní ojú agbo yìí kan ti wá kún fọ́fọ́. Ṣùgbọ́n inú mi dùn pé ẹ pa rọ́rọ́. Torí àkókò tá a wà yìí, a fẹ́ fàyè lẹ̀ fún àwọn èèyàn méjì ká tó bọ́ sí agbọ̀n kejì àdúrà wa. Tí n bá ní àwọn tó mọ ikú bàbá yèyé tí wọ́n sì lè sọ nǹkan nípa wọn fún wa, tá a bá ní ká máa pè wọ́n ní eré èjì, bá a bá pe igba èèyàn àti lè pè wọ́n tán.
Ṣùgbọ́n ìyá wa kan ń bẹ tó jẹ́ ìyá àgbà ìṣòwò, ó tún wá jẹ́ ìyálóde gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn ni mo fẹ́ kó ṣojú gbogbo obìnrin igun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Yorùbá láti wá sọ̀rọ̀ ṣókí fún wa.
Wà láàfin ni.
Ní tí wọ́n mọ̀ nípa ikú bàbá yèyé ọba ọ̀jọ̀gbọ́n Abdulhamid Àtàndá Ọláyíwọlá Adéyẹmí kẹta. Ẹbí ìlà lọ́nà, ìyálóde ń bọ̀, ìyálóde Àlàbá lọ́sìn. Ẹ jọ̀ọ́, ní ṣókí, afẹ́kẹ́ fún wa ní ìjẹ́rìí yín.
Wọ́n ní ẹ fún ọ lọ́nà.
Àti àkókò bàbá wa tó lọ sinmi, ẹ jẹ́ á fetí balẹ̀ torí pé ọ̀rọ̀ lọ́mọdé ti jẹ.
Wọ́n fà wọ́n lọ́wọ́.
Ó bàjẹ́. Wọ́n fà wọ́n.
Ìyá nìkan, ìyá nìkan ni mo fẹ́ rí lókè bí.
Ìyálóde Àlàbá lọ sọ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Jèhófà tó dá gbogbo wa. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ládìgbòlù tí wọ́n rí tó yẹ láti sìnkú níbí lónìí. Mo kí gbogbo àwọn bàbá wa lọ́ba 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 tí wọ́n ṣe ìwé bàbá, ikú bàbá yèyé, Ọba Lámídì Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta, Aláàfin gbogbo ilẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Mo kí àwọn Ọ̀yọ́mèsì, àwọn tí wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú bàbá wa, tí ó sì ṣe wípé nípa wọn irú wa fi jẹ oyè tá a jẹ lónìí. Mo kí gbogbo àwọn ayaba pátápátá, mo sì kí gbogbo àwọn ọmọ ọba tí bàbá fi sílẹ̀. Lágbára Ọlọ́run, ẹ̀yin bàbá ti dára, kò ní bàjẹ́. Mo kí tọmọdé tàgbà, mo dẹ̀ kí gbogbo àwọn oníwèé ìròyìn tí wọ́n wá fi àsìkò yẹ àpẹ̀yìndà bàbá sí. Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Bàbá ikú bàbá yèyé Ọba Lámídì Adéyẹmí, wọ́n jẹ́ bàbá fún gbogbo ènìyàn. Wọ́n jẹ́ bàbá fún èmi tí mo dúró yìí. Bàbá tí kì í jẹ́ kí wọ́n fi ẹrẹ̀ rẹ́ ọmọ ilẹ̀ Yorùbá lára ni wọ́n. Agbanilọ́jọ́ ìṣòro ni wọ́n. Adúró tini lọ́jọ́ ìṣòro ni wọ́n. Ọba olótìtọ́ tó dúró nídìí òtítọ́ ni bàbá. Wọ́n sì máa ń fetí sílẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ olúkálùkù. I have lost a confidant. I have lost a father. Very, very good historian, a colossus when it comes to history. Baba will quote from 15th, 10th century, 12th century without even looking into books. And he will quote accurately. He will not miss a word, both in figures and in words. That is Ọba Adéyẹmí the third for you. And wọ́n kó gbogbo ènìyàn mọ́ra. Kò sí ọ̀rọ̀ tó lè gbé wá. Wọ́n á fi ọgbọ́n àgbà tó palẹ̀ fún ọ. Olúwa gbé bàbá sáfẹ́fẹ́ rere. Bàbá is a family man, a family man who respects everybody. When he's talking about his wife, you will feel as if he has only one wife. But this is a man who has everybody within his kingdom and he treats everybody equally. I am one of them that Baba has saved me from what I can say the derogatory of life. When he installed me the Iyalode of Yoruba land on the 23rd of August 2008, before then I thought my life was over.
Of so many other intrigues of so many people. But Baba rose to the challenge and called me to this kingdom in Oyo. And he spoke to me nicely. And then he followed. He installed me as Iyalode of Yoruba land. Apart from the problems I have then as Iyalode of Egba land. So, I will cherish his memories forever. Ẹja ńlá lọ lómi. Eriwo erin ò lè dìde. But I want to appeal to all of us today, including the others that are here, the high chief, the Oyomesis, and all the Yoruba sons and daughters, that we should live together with love that he has been preaching for the past 52 years he has been on the throne. I want us to let his legacy live on. We have missed him at this crucial time. When come next year, we are going to see where the Yorubas are going to be. Please let us all come together with one voice and be in the position that Aláàfin Ọba Lamidi Adeyemi the third will have want us to be. So please, I appeal to all sons and daughters of Oodua. Aláàfin hasn't died. His spirit lives on when his legacies are living on. And we should all uphold this legacy and make sure that ilẹ̀ Yorùbá ò mérí, ilẹ̀ Yorùbá ń gòkè, ilẹ̀ Yorùbá pẹ́ sílẹ̀ fún wa. Olúwa ti gbé bàbá sáfẹ́fẹ́ rere, ẹ̀yìn kan fílẹ̀ kò ní bàjẹ́, torí iṣẹ́ rere wọn yóò máa tẹ̀ wọ́n lẹ́yìn. To live in the heart of those whom we love is not to die. Bàbá Ọba Lámídì Ọláyíwọlá Àtàndá Adéyẹmí, ikú bàbá yèyé, kò sẹ́ni tí ò ní lọ, àsìkò tí bàbá ló tó. May your soul rest in perfect peace. Amen. God bless Aláàfin of Ọ̀yọ́. God bless Oòduà land. God bless Ọ̀yọ́ State. God bless the Federal Republic of Nigeria. God bless us all. Thank you.
Ẹ ṣé màmá, adúpẹ́ o, ẹ̀yin náà ó ṣe pẹ́ o. Àwọn tí ó bá mi mú yín sọ̀kalẹ̀, wọ́n ti wà ńbẹ̀ yẹn torí kíní yẹn ti di bákan. Ẹ ṣé púpọ̀ mà. While we are waiting for the next person to give a testimony or a tribute, permit me to recognize the Aṣíwájú of Afijio land and Ọ̀rànyàn medalist, Baba Sadebo Omatosho and his entourage. Then the Postmaster General of the Federation, Dr. Ismail Adewusi, the Otakuni Papalaya family from Iwo, representing late Ayaba Solape, the mother of Alaafin Ladigbolu. Our people, Alaafin's children from Benin Republic, they are seated right here in the front. And of course, the Royal Adeyemi family from Lagos. And Balogun Ẹ̀ṣọ́ Àgbẹ̀kọ̀yà, Ìyálóde Àgbẹ̀kọ̀yà Bilikis. And I know there are a few others that we want to recognize, but we wait because there must be a royal voice. A gbọ́dọ̀ gbọ́ ohùn ọba níbi tá a ti ń dágbére fún ọba àwọn ọba. Nítorí náà, n ó pe bàbá wa Aláyélúwà ọ̀nà oníbodè kí wọ́n dìde lórúkọ àwọn ọba wa. Ẹ wá sọ̀rọ̀ ṣókí fún gbogbo ayé nípa ikú bàbá yèyé Aláàfin ọba Yorùbá. À ń retí yín o, kábíyèsí. Ẹ̀yin tẹ́ ẹ ṣe ìrànlọ́wọ́ fún mi lẹ́ẹ̀kan, ẹ dákun, ẹ tún ṣàánú mi bí bàbá ó ṣe dé òkè fíofío tó ní mo fẹ́ kí gbogbo ayé ó rọ́jú wọn. Ẹ bá mi bàbá, ẹ fọkàn balẹ̀, yóò ṣeé ṣe. Ẹ ṣé sà.
Láyíwọlá lọ kò mẹ́nìkan lọ́wọ́. Ìbà Láyíwọlá o, ìbàrẹ̀ Àtàndá o, ọba tí gbàdọ̀ balẹ̀ ọba, ọba tó mú ọ̀làjú wọ ìrìn ọba, ìbà rẹ o. Mo kí gbogbo àwa tí a bá wa dárò, ẹ̀yin tẹ́ wá bá wa dárò bàbá wa, bàbá ọba, ọba Yorùbá, ikú bàbá yèyé, ọba Lámídì Ọláyíwọlá, ọmọ ìbírò kẹ́. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Bàbá wa wọ́n wájà, nǹkan ṣe wá lẹ̀ Yorùbá, nǹkan ṣe wá lẹ̀ Yorùbá. Fún ẹni tó bá lọ́gbọ́n tó lóye, nǹkan ṣe wá lẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ká mọ̀ gbàdúrà, ọba tí túlù ṣe, ọba túlẹ̀ Ọ̀yọ́ ṣe, ọba tí túlù ṣe, ọba túlẹ̀ Yorùbá ṣe. Bàbá wa Ọláyíwọlá, ìgbà tí wọ́n dórí oyè ní 1970, kì í ṣe bí wọ́n ṣe bá ni wọ́n ṣe fílẹ̀ lọ yìí. Bàbá Ọláyíwọlá, bàbá wa Àtàndá, láyé Western State tí wọ́n dé, ó ní iye ọba tó ní adé lẹ̀kẹ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá. Nígbà tí bàbá dé ni bàbá sọ di pé ẹnì kejì àwádé lẹ́nìí nílẹ̀ Yorùbá. Ọ̀yọ́ State ní, Ọ̀ṣun State ní, Ògùn State ní, Lagos State ní, kò síbi tí bàbá òde wọn ládé kárí. Ọdún 13 mi ní lórí oyè.
Kábíyèsí tó bàbá
A ti lọ ní ọba aládé ní Ògùn State, bàbá wa Lámídì Ọláyíwọlá. Ó ti lọ dé wọn ládé ní Ọ̀ṣun State, bàbá wa Lámídì Ọláyíwọlá. Ó ti lọ dé wọn ládé ní Kwara State, bàbá wa Lámídì Ọláyíwọlá. Nǹkan ṣe wá, nǹkan ṣe wá. Òkè Ògùn, a ní ìjọba ìbílẹ̀ 10. Nígbà tí bàbá wa dé, kò sí ọba tí dádé ní Òkè Ògùn, kò sí ọba tí dádé ní Òkè Ògùn. Níbi tá à ń pè ní Ọ̀ṣun tù láyé ìgbà yẹn tó kọ̀ǹpráìsì Ògbómọ̀ṣọ́, Òṣogbo, Ẹdẹ, Èjìgbò. Nígbà bàbá wa dé ló sọ wọ́n daládé. Talafẹ́ fi gbé Lámídì Àtàndá ọmọ Ìbírónkẹ́, ó di gbére, ó dárìnà kò, ó dojú àlá. Bàbá wa láàfin láyé jọ́hún, ó níbi tí àwọn ọba ó ti bọ́ bàtà tí ó ti bọ́ agbádá kí wọ́n tó dé ààfin. Bàbá wa Lámídì Ọláyíwọlá ló sọ gbogbo ẹ̀dẹ̀rọ. Òun lọ̀làjú tí ń jà fún lọ́balọ́ba ní Nàìjíríà. Èmi ò tí ì rí ọba kan tó kọ átíkù kan tó milẹ̀ tó kọ ọmọ federal government rí láti ìgbà tó ti lórí oyè. Mo rán bàbá mi létí ní ọjọ́ kan láàrin àwọn lọ́balọ́ba nígbà tí bàbá ṣe 50. Bàbá dé orí oyè 1970. Bàbá wa kọ lẹ́tà kan ní 1974 March sí Aláìlúwà Ọba Adérẹ̀mí Ọọ̀ni of Ifẹ̀ nígbà náà. Kí ni lẹ́tà tí bàbá kọ nígbà tí bàbá pé ọdún 4 lórí oyè? Bàbá wọ̀ ni wọ́n fẹ́ fún baálẹ̀ kan ní adé ní Ìkirè. Bẹ́ẹ̀ sì ọba Ìkirè ò tí ì ládé nígbà tá a sọ yìí. Ọba Ọọ̀ni of Ifẹ̀ Adérẹ̀mí ti rẹkọmẹ́ndì adé fún baálẹ̀ yẹn. Bàbá wọ̀ ní sọ níbẹ̀ pé baálẹ̀ yẹn o, Ifẹ̀ ló ti wá, ọmọ Ọọ̀ni ni, àtibẹ̀ ni wọ́n ti ya lọ sí Ìkirè. Wípé kí ìjọba àpúfà adé fún. Bàbá wa Ọláyíwọlá wá kọ lẹ́tà padà wípé kò ṣeé ṣe. Onílùú ló nílùú, Akirè ló ní Ìkirè. Kò dìgbà tí gbogbo ọmọ Aláàfin bá lọ ìlú kan láti wá sọ pé ọba abẹ kò láṣẹ mọ́, ọmọ Aláàfin yóò mọ̀ ìjọba mẹ́. Ìgbà torí ìdí eléyìí, kọ́mọ ṣẹṣẹ bàbá wa kó ó kó àwọn ọ̀rọ̀ jọ bẹ́ẹ̀, kó àwọn ọ̀rọ̀ jọ bẹ́ẹ̀. Èsì tí bàbá wa Adérẹ̀mí ó fún bàbá wa Aláàfin ni pé ó káre, Òkú làákàyè kò yéwu bẹ́ẹ̀ ni. Àti lẹ́tà kọ́kọ́ àtẹ̀sí rẹ̀ méjèèjì bẹ̀ lọ́wọ́ mi. Mo wá fi hàn bàbá nígbà tí wọ́n ń ṣe 50 ọdún. Bàbá wa ní á ọ̀ká ìwọ ọmọ ìkóló ti rí ìwé yìí. Wọ́n á ṣàlàyé fún un. Ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, bàbá lọ ọlọ́wọ́ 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 dẹlẹ̀ fẹ́yìn rẹ̀. Ẹ má jẹ́lẹ̀ Yorùbá ó bàjẹ́ o. Ẹ̀yin la gbẹ́mi lé o. Ẹni tó mọ àṣà, tó lè ṣe àṣà, tó lè dúró ti àṣà, tí àṣà Yorùbá òfin ní mẹ́rí, òun là ń fẹ́ lu Ọ̀yọ́ o. Òpómúléró nílùú Ọ̀yọ́ jẹ́ o, nípò Aláàfin jẹ́ o. À ń bẹ̀ yìí, à ń bẹ̀ yìí, à bẹ̀ yìí, afagẹ́yìn bẹ̀ yìí, afọ̀rẹ́yẹ bẹ̀ yìí, àtìbà àti bẹ̀ yìí, orógbó mọ́jọ́ àti bẹ̀ yìí, ẹ̀dá kan ọlọ́wọ́ dúró tì í. Bàbá ṣe wọ́n ṣe wọ́n tí wọ́n lè ṣe. Bàbá mi Làbídì Àgẹ̀dẹ̀ Ọláyíwọlá ọ̀run rẹ̀ wọ́n ṣe wọ́n tí wọ́n lè ṣe. Ẹ lọ ra ìwé tí wọ́n ń polówó ní 10,000 tẹ́ ń gbọ́ nísìnyí. Ẹni tó bá ní lọ́wọ́ tẹ́lẹ̀ yọ mọ̀ pé bàbá ti ṣe tán nígbà tí wọ́n kó ìwé yẹn jáde. Bàbá ti wá lọ. Èyí tí bàbá ń dákú káàkiri káàkiri, wọ́n sọ fún wa pé ní kò ṣe ni. Wọ́n wá lẹ́yìn ìgbà tí wọ́n ṣe 50 years, wọ́n wá sọ́dọ̀ mi. Gbogbo oríṣiríṣi, wọ́n lọ sí Ṣakí, wọ́n lọ sí Kìṣí, wọ́n dé Ṣẹ̀yìn, wọ́n dókè Èkó, wọ́n dé Gànà, wọ́n lọ Ìlàró. Bí wọ́n ṣe lọ káàkiri káàkiri nìyẹn. Àti bàbá ń dágbére níta. Kátó rẹ yóò dìgbò, kátó rẹ fún ọdọdọ, kátó rẹ tí ó ṣe bí àtọ̀dá. Ọlọ́run ọba ọdẹ ẹ̀fí èèyàn rí o. Adúgbò pọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀fẹ́ wa o. Bàbá ní àwọn sọ ọ̀rọ̀ bàbá, àwọn ọmọ tó fi sílẹ̀, àwọn ọba lọ́ba lọ́ba ní Ìbàràpá ni, lókè Ògùn ni, ní Kwara ni, lọ́sùn ni, ẹ jẹ́ agbára wa jọ o. Ẹ má jẹ́ ajẹ́lẹ̀ Ọ̀yọ́ bàjẹ́ o, ẹ má jẹ́ ajẹ́ Nàìjíríà bàjẹ́, ẹ má jẹ́ ajẹ́ pé ilẹ̀ Yorùbá bàjẹ́ o. Àsìkò tí bàbá wa kú yìí, ó gbèrò, ó gbèrò, ó gbèrò, bàbá ògbógun lọ báyìí fún wa o. Ó gbèrò, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Mo kí bàbá wa Ládìgbòlù, Ọlọ́run bá yín múlé lọ́wọ́ o. Kò ní dàrú o, kò ní dàrú, Ọlọ́run bá yín múlé lọ́wọ́ o. Àwọn ọmọ tí wọ́n fi sílẹ̀, wọn ò ní kú rèwerèwe o. Wọ́n dàgbà, wọn ó dògbò o. Bàbá tó tún ayé wa ṣe ni o, ó tún ayé àwa lọ́balọ́ba ṣe o. Ó tún ayé àwa lọ́balọ́ba ṣe o. Ọba tí ó tún gbadé kárin ní kí bàbá ti forúkọ wọn lẹ̀, tó tún rẹ́kọ́mẹ́ndì adé fún. Ìpè dandan ni kí wọ́n dádé kó tó di pé ikú dé. Ọlọ́run níjọ́ bàjẹ́ o. Àkí yín púpọ̀ o.
Kábíyèsí aláyélúwà, ẹ bá ran bàbá lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe ṣe fún ìyálóde. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ Àlàó Adédayọ̀, ǹjẹ́ wọ́n wà ní tòsí? Torí mo rí wọn lẹ́ẹ̀kan. Àgbọn pẹ́pẹ́, ẹ lọ bá mi wò bí ẹ bá wà tòsí. Bàbá Aláròyé ó ti lọ. Ọ̀dà mo rò báwo ọ̀dà ẹ ṣe. Mo ò tí ì pè wọ́n báyìí, mo kàn ń béèrè wọn ni, n ò ní wọn wá. Ẹ bá mi wò bí ẹ bá wà nítòsí, tí ẹ bá wà níbẹ̀ kó múra lẹ̀, mo níṣẹ́ fún wọn láti ṣe. Báyìí, á pè bàbá wa Chief Imam of Oyo Land. Àwọn ni wọ́n wà ní àkóso ètò àdúrà tó kàn. Ẹ jẹ́ ká fetí balẹ̀, ẹ jẹ́ ká fara balẹ̀ kí wọ́n lè tú ìre lé wa lórí, kí wọ́n lè ṣàdúrà fún gbogbo wa, torí àdúrà ló ń gbà, agbára kì í gbà. Bàbá Chief Imam of Oyo Land and his entourage will now take over for the Muslim session of prayers. Ẹ kú sùúrù, ẹ kú ìdárò, ẹ kú àjọyọ̀ tí bàbá wa tó lọ. Adúpẹ́ o. Bàbá, màá ní kí àwọn ọ̀gá mi, àwọn ẹlẹ́yinjú àánú, àwọn agbófinró tí wọ́n tún ṣàánú aráàlú, wọ́n bá mi ṣètò lẹ́yìn náà ó ṣe gòkè àtàwọn tí ó tẹ̀lé yín, torí òkè ni mo fẹ́ kẹ́ ẹ wà láti darí wa.
Ó lọ ṣeré, nẹ́tíwọ́ọ̀kì ṣeré rẹ̀.
Ẹ ní kò sí nẹ́tíwọ̀kì níbà. Nẹ́tíwọ̀kì.
Bóyá pé kò sí àdé browse.
Máràbá bàbá, ẹ máa wọlé o.
Kọ́ ọ̀ máa wọlé browsing ni.
Máràbá bíkò.
يا رب أيئ لنا من أمرنا رشدا، أنت العزيز وأنت الواحد الباقي، فارحم تضرعنا واجبر تصدعنا ومنن علينا بغفران وعتاق.
وارحم إمام الهدى مسعودنا الأيوي،
فاحفظه من كل سوء سيء راقي، سهل له أمر حتى لا يرى سلاه من سوء غيره، فأنت الحافظ الواقي. أشهد إلهي إمامنا
والعلماء صالحين.
طول إلهي عمره في نصر دين المسلمين. أنشد إلهي إمامنا والعلماء صالحين.
أبكي لنا ما سودانا ربي ورب العالمين، أيدي إلهي إمامنا والعلماء صالحين.
لقد جاءكم الإله لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم، فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين.
يا جماعة المسلمين والمسلمات، قولوا لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
Lọ́kọ̀ wa àgbà ìmáàmù ilẹ̀ Ọ̀yọ́, Dr. Imam Mas'ud Abdulgani Adébáyọ̀ Àgbẹ̀kìdẹ̀rọ Asalis, wọ́n kí gbogbo lọ́balọ́ba tí wọ́n bẹ níkàlẹ̀ ní àyè láìdẹ́rì kankan sí. Lábẹ́ bẹ́ẹ̀, bàbá wa àgbà tí wọ́n jẹ́ mufti Ìlọrin, Sheikh Suleiman Faruk, àtọ́kí gbogbo àfáà tí wọ́n ti ẹ̀yìn ojú wá pé ẹ ṣe ẹkú dídí ọlọ́wọ́n jọ jìnnà síra wọn.
آمين يا الله.
Àwọn bẹ̀rẹ̀ bàbá wa àgbà bishop, gbogbo tí ń jẹ́ ilé ọlá lápapọ̀, ọlọ́mọdé ó bàjẹ́.
Àmín.
Aládé ní àsìkò yìí.
Àmín.
Gbogbo àwọn ìyá wa yaba, gbogbo àwọn ọmọ ọba, gbogbo bàbá wa Sàrájì, bàbá wa Túndé Badmus tí wọ́n jẹ́ aṣíwájú àdínì fún gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, Ẹdó and Delta, gbogbo ìlà kí o bisimilayi fáàtà.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Ládàáyanrí bàbá wa Báṣọ̀run tó fi wá kẹlẹ̀ gbogbo tí ń di Ọ̀yọ́ Mẹ́sì àfi ilé Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run ní jẹ́ ṣiṣẹ́.
آمين.
Gbogbo àwọn ọmọ wa nígbà òṣèlú àtàwọn olóṣèlú tí wọ́n ń bẹ ní àyè gúnlẹ̀ rẹ o.
Àmín.
Ló kọ́ ọba ìmọ̀mọ́ àgbà ọ̀làdédé àsìkò yìí.
آمين.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan náà lápapọ̀.
Alhamdulillah.
Wọn àgbọ́ nídàkí sánmọ̀ o.
Alhamdulillah.
Ẹ jẹ́ ká wí kó dé sánmọ̀ dáadáa.
Alhamdulillah Rabbil alamin.
Ọpẹ́ ni fún Ọlọ́run
Alhamdulillah.
ní gbogbo ọ̀nà. Àwa tá a dúró níwájú yín yìí, yàtọ̀ sí mi nìkan tí wọ́n ti introduce mi, ẹni tí í ṣe Amirul Muminin ilẹ̀ Ọ̀yọ́, bàbá wa Yakub Mainasara, bẹ́ẹ̀ náà ni Basiru ilẹ̀ Ọ̀yọ́, Wazirul Muslimin tilẹ̀ Ọ̀yọ́, gbogbo àwọn alálùkíńbà pátápátá, à ń kí yín pé ẹ kú ara fẹ́ra kú, ẹ kú ọ̀rọ̀ ìlú, ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé bàbá ní àtúbọ̀tán rí. Alhamdulilayi ọ̀dà tó.
Alhamdulillah.
Rabbil alamin. Lẹ́yìn náà, ká tó máa bá ètò lọ, ń pè Mufasiru wa kí mufti wa ní Ìlọrin, Alhaji wa Suleiman Farouk Oníkìjìpá.
أدام الله حياته وأفسه الله ورعاه.
Nígbà tí wọ́n ti bá ń kí wọn ní kíkí wọn tó di àsìkò yìí lọ́dọ̀ mi.
ما شاء الله.
Ìwà tí wọ́n wà ń bí, ìwà tèmi náà wà ń bí, ìwà àti wá jíṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ni.
ما شاء الله.
Àkọ́kọ́ nínú ẹ̀, bàbá wa Sheikh Adam Abdullahi Belori.
رضي الله تعالى عنه واسأله الجنة. آمين.
Tí wọ́n nífẹ̀ẹ́ bàbá wa láàfin. Ẹlẹ́ẹ̀kejì, bàbá wa Sheikh Kamaluddin Adabi.
رضي الله الله.
Tí wọ́n máa ṣàdúrà fún bàbá wa láàfin. Débi pé ńjọ́ tí bàbá papòdà, mo wà lábẹ́òkúta, wọn ní má jókòó, máa nìṣó nílọrin ní ìsìn mọ́yálé.
ما شاء الله.
Níbi tí Ọlọ́run ní ìfẹ́ wọn wà ń bẹ̀ dé. Lẹ́yìn náà, a gbọ́dọ̀ máa jíṣẹ́ àwọn èèyàn pàtàkì wọ́n má bàa fo ẹ̀mí wa.
ما شاء الله.
Ìjọ wa, League of Imams and Alfas Yorùbá Land, Edo and Delta, tá a ní ẹni tó jẹ́ olórí wa níbí yìí, aṣíwájú gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá, Edo and Delta, bàbá wa Hamis Túndé Badmus, tí wọ́n ń bẹ níjòkó.
الله.
A gbọ́dọ̀ mọ́ kí wọn. Bẹ́ẹ̀ ni ìjọ Muslim of South West of Nigeria, wọ́n kọ lẹ́tà sí wa tí ń bẹ lọ́wọ́ mi mo ṣe dúró yìí.
ما شاء الله.
Pé àwọn bá wa kẹ́dùn ọba tó jẹ́ mùsùlùmí táwọn ti mọ̀. Lẹ́yìn náà, láti Kaduna, bàbá wa Ibrahim Saleh tó jẹ́ mufti Nàìjíríà, wọ́n rán ọ̀rẹ́ wa, ẹni wa tó jẹ́ mufti ilẹ̀ Ṣakí, Hashim, pẹ̀lú lẹ́tà wípé àwọn bá wa kẹ́dùn ọba mùsùlùmí tó dá wọn lójú. Bá tiẹ̀ máa wí lọ́kọ̀ọ̀kan, Ọlọ́run bá ní dúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ kí wa yìí.
آمين يا الله.
Àwọn ìjọ tí wọ́n wá lọ́wọ́lọ́wọ́, ó bẹ̀rẹ̀ látorí Àwọn agbólúajé Paraiso látọ̀dọ̀ ẹni tí í ṣe olórí ẹbí ní Kútọ́nù, wọ́n kó yàn wá lọ́wọ́lọ́wọ́, wọ́n bẹ láàrin wa.
Masha Allah.
Lẹ́yìn náà, láti Ẹ̀gbá, bàbá wa Ma Ọlá Yusuf, wọ́n fi ẹni tó jẹ́ sẹ́kítírì wọn fún Islamic Affairs, Alhaji wa Yusuf Abdulsalam, wọ́n fi wọ́n ránṣẹ́, wọ́n bẹ láàrin wa. Lẹ́yìn náà ni bàbá wa Prince Abdul-Jabbar Bọ́lá Ajíbọ́lá, wọ́n fi àwọn èèyàn ránṣẹ́ lọ́wọ́lọ́wọ́, léyìí tí Alhaji wa Àwẹ̀dá tí wọ́n ṣáájú wọn wá sí ìjòkó yìí, wọ́n ń bẹ níbí yìí. Ọlọ́wọ́ bá ní kí àwọn náà wọ́n láti bọ̀ tán rí. Lẹ́yìn náà, gbogbo àwọn tí wọ́n ń bẹ níjòkó, Alhaji wa Rájí San, wọ́n jíṣẹ́ yín fún gbogbo ìjòkó. Olólùfẹ́ bàbá wa láàfin ni, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín.
Àmín ya Allah.
Báyìí bí mufti àbí ẹni tí ṣe wàásù ilẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ṣe àdúrà fún wa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم.
آمين.
آمين. Adúpẹ́ ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Atọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ náà kárí gbogbo ará ilé ànábì àti gbogbo àwọn sọ̀hábà lápapọ̀ ridwanullahi ta'ala alayhim ajma'in.
Àmín.
A kí gbogbo tí jẹ́ ọmọ ìlú Ọ̀yọ́ látòkè délẹ̀.
Masha Allah.
Pé ẹ̀kọ́ àsẹ̀yìndé bàbá wa Alhaji Abdulhamid Adéyẹmí Aláàfin. Ọlọ́run jẹ́ kí ẹ̀yìn wọn ó dùn fún wa.
Àmín ya Allah.
Bákan náà, a kí àwọn àyà wa yaba nínú ilé, ẹ̀kọ́ àsẹ̀yìndé. Àwọn bàbá wa Ọ̀yọ́mèsì, a kí yín pé ẹ̀kọ́ àsẹ̀yìndé. Gbogbo ẹ̀yin bàbá wa ọmọ ọba, a kí yín, àtẹ̀yìn ìyá wa ọmọ ọba, ẹ̀kọ́ àsẹ̀yìndé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá látòkèèrè, a kí gbogbo yín, Ọlọ́run san gbogbo yín lẹ́san rere. Báyìí ní ìsìn, ètò fìdáhùn fún bàbá wa Alhaji Abdulhamid Aláàfin yóò bẹ̀rẹ̀ ní ìwọ̀nba sáráì, bó tilẹ̀ já sí pé ẹni àdúrà ni wọ́n kí wọn tó kù láyé, wọ́n sì ti ti àwọn nǹkan rẹ̀ síwájú. Ọlọ́run ọba, ìwọ̀nba tá a bá ṣe náà bá a ti pọ̀ tó yìí náà, Ọlọ́run kó múlá dáa rẹ̀ lọ bá wọn.
Àmín ya Allah.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله.
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله.
اللهم صل على محمد وسلم.
اللهم صل على محمد وسلم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه.
أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه.
اهدنا الصراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
إن لك ألا تجوع فيها ولا تعرى.
إن لك ألا تجوع فيها ولا تعرى.
وأنك لا تظمأ فيها ولا تضحى.
وأنك لا تسمع فيها ولا تضحى.
ولن يضل ولا يشقى.
ولن يضل ولا يشقى.
رزق ربك خير وأبقى.
ورزق ربك خير وأبقى.
والآخرة خير لك من الأولى.
وللآخرة خير لك من الأولى.
ولسوف يعطيك ربك فترضى.
ولسوف يعطيك ربك فترضى.
ألا يعلم من خلق وهو اللطيف الخبير.
ألا يعلم من خلق وهو اللطيف الخبير.
بما غفر لي ربي وجعلني من المكرمين.
بما غفر لي ربي وجعلني من المكرمين.
إنما أمره إذا أراد شيئا.
إنما.